Dẹ̀ fún ẹ ní turkey, ó dẹ̀ ganu sí, ó jẹ́, ó dẹ̀ fọkàn balẹ̀.
Bí n ṣe ọmọ lọlé lọ mí sí wọn.
Ẹ láǹsà fún mi.
Mo ní.
Ó yá.
Èmi ò mọ̀ pé bí ó ṣe sọ̀rọ̀ yín náà lẹ́sìn jẹ́. Tí wọ́n bá ń pe obìnrin ni wọ́n máa ń rò tí wọ́n máa ń sọ wípé ọmọ ó gbélé pawó bí ìmọ̀ ọkùnrin sólòyìn agbélé pawó náà tó wà. Ìgbà mo ti débi, mo ti rí ìwà yín. Ẹ má lè rí yín náà mọ̀ yìí pé ẹ̀yin tẹ́ ti fi ọjọ́ àárọ̀ yín tẹ́ fi ń ta púùlù kiri, àwọn kinní táwọn ọmọ kéèké ń ta yẹn, super naija, super bet àbí ẹ ti pè lè fi ayé yín ta, torí pé obìnrin lèmi mọ̀ tí máa ń jókòó sílé ọmọ. Ẹ bá wọn tọ́ ọmọ, ẹ wá sí gbogbo ẹnu kalẹ̀, ẹ sì fìlà fìlà àwọn gótò sùn, ẹ bẹ̀ sí bọ́ ọmọkùnrin yín. Nígbà wá sọ lèmi ń jẹ tọ́kí, ṣé mi ò ọjọ́ ọmọ lèmi ń jẹ, kò sì ní há mi lọ́rùn
Oúnjẹ mọ́dà nínú ta ló wù tí n bá gbá ojú ẹ lọ́dún tó jókòó sí ẹ, tó stupid ni, tó gbọ́ ni.
Ọgbà ìtì.
Nínú ilé mi.
Ẹni tó dán wò, owó ẹ lọ. Tó o bá dán wò wò ọba rẹ lẹ.
Ọdẹ.
Èmi ò sọdẹ bíi tiẹ̀ tó níṣẹ́ tó làbọ̀. Èmi ṣiṣẹ́, egungun mi sì wà ń bẹ.
Wàá mọ̀.
Tí mo bá gbà ẹ mú, tí mo bá gbà ẹ mú.
Wàá gbá
Àwọn